Arábìnrin oníṣòwò kan tó ń ta nǹkan mímu ẹlẹ́rìndòdò ló gbé ọkọ ẹ̀ wá sí kóòtù kan tó ń rí sí ìgbéyàwó nílùú Ìbàdàn Mọ̀pó ìpínlẹ̀ Ọ̀yọ́. Kì í ṣèṣe wa ká máa dákọ̀ kóòtù tá a bá lọ, ṣùgbọ́n eléyìí wá bẹ́ẹ̀, ara pẹ́nu òbò náà ni. Ọ̀sẹ̀ kejì sẹ́yìn ni o ló gbé ọkọ ẹ̀ wá síbẹ̀. Ó ní ká túgbéyàwó òun àtọkọ òun ká. Ǹjẹ́ kí ló dé? Ó nínú òun ò dùn sí ọkọ òun. Kí ló ṣẹlẹ̀? Ó ní bí kóun pa ló máa ń ṣòun tóun bá ti rí. Kí ló dé sẹ́ẹ̀? Ló bá tẹ̀síwájú, ó ní olúwa mi, ọmọ mẹ́ta lòun bí fọ́kọ òun, ó sì tọrọ òun ní ṣùlọ́kà, ó fẹ́ òun ní ṣùlọ́kà ni, ṣùgbọ́n kì í ṣe bí ọkọ gidi. Tó bá ti yàtọ̀ sí pé kì í ṣojúṣe ẹ̀ gan bí bàbá nú ilé, ọtí mímu ẹ̀ tún pọ̀. Bó bá sì mu ọtí yó tán, tó bá ti mu ọtí ẹ̀ tó ti yó dáadáa, rádaràda ní máa ṣe káàkiri. Ṣe rí, tó bá wá mu ọtí yìí, ọjọ́ náà ní ọmọ ọ̀dọ̀ àwọn òbí òun, ọ̀dọ̀ ìyá àti bàbá òun. Ṣe rí, kì í lọ ọbẹ̀ tẹ́lẹ̀. Àwọn òbí òun tí kì í lọ ọ̀dọ̀ wọn, tí wọ́n bá ránṣẹ́ sí i tí ò ní dá wọn lóhùn, ibẹ̀ ni ó gbà lọ tó bá ti yó tán. Bí ṣe mọ̀nà bẹ̀ mọ́ ya òun lẹ́nu torí pé wọ́n lọ fẹ́rẹ̀ ìṣẹ̀lẹ́yà ń bẹ̀ ni. Gbogbo àwọn aládùúgbò ni wọ́n máa ń fi ṣe ẹlẹ́yà nílé àwọn. Òun ò lè lọ sọ́dọ̀ àwọn òbí òun mọ́ o, nítorí ẹlẹ́yà tọkọ òun tó ti lọ ṣe ń bẹ̀. Ilé tí bàbá òun kọ́ ni wọ́n lè torí ẹ̀ kan kó kúrò ń bẹ̀. Ibi tí àwọn bá tiẹ̀ wá tó gbalé sí náà, ìtìjú làwọn fi máa ń kù ń bẹ̀, torí pé ẹlẹ́yà ọtí mímu yìí náà ló máa ṣe ń bẹ̀. Kó mu tí yó tán, kó máa so mọ́ ìyàwó ń yàwó kiri inú ilé. Ó ti mu tí yó rí tí àwọn ń wá káàkiri. Àwọn pe fóònù ẹ̀ títí ó ríǹgì kò gbé títí tó fi kú, láì mọ̀ pé ó ti sọ fóònù nù. Bó ṣe dé Mòwe kò yẹ ẹnikẹ́ni láti Ìbàdàn. Nǹkan míì ti wà nú ọ̀rọ̀ ẹ̀ o. Inú igbó kan ni ẹ ti rí ní Mòwe. À ń rò pé gbọ́mọgbọ́mọ ló gbé ni. Àṣọ tí ló mójú tó ń wọ ọkọ̀ oríṣiríṣi káàkiri tí ò mọ̀nà lé mọ́. Ó ti déwájú ilé kó tó tó gbé ọ̀kadà míì jáde. Gbogbo owó tó bá rí, ọtí ló fi mu. Ṣẹ́rí ọkọ̀ yìí kò sálùbáríkà lára ẹ̀ o. Gbogbo ara rẹ̀ máa ń rùn ni tó bá ti mọ tí yóò tán, àfi bíi sálángá. Ẹ tó àwọn ká o, òun ò ṣe mọ́. Ọkọ ìyàwó náà wà ní kóòtù. Ó ní olúwa mi, ẹ bóun bẹ ìyàwó òun o, àtúnṣe máa wà. Ààrẹ kóòtù ní lọ́dún wo, lẹ́yìn ọmọ mẹ́ta, aláìlójútì ọkùnrin amúnibúni ní irú ọkùnrin yìí. Ó sún ìgbẹ́jọ́ sí ọjọ́ 15 inú oṣù kẹjọ. Ó ní tí wọ́n bá ń bọ̀, kí wọ́n mú àwọn òbí wọn méjèèjì tí wọ́n mọ̀ nípa ìgbéyàwó wọn wá lọ́jọ́ ìgbẹ́jọ́. Wọ́n kúrò nínú igi ìgbẹ́jọ́.